Ṣayẹyẹ orí kadùn ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra, 50 golden years birthday, two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkòǹkò FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akínọlá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkòǹkò nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ṣebí Yorùbá lọ́lọ́ tọ́bọ̀ tó ní bí ìlú bá ń torí àwọn àgbà bàjẹ́, á sọ pé torí àìmọ̀ wàá hù wọn ni. Ìdí ni pé agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àrò ní mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo tún dé bí ìṣe mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba dẹ́ẹ̀dá ṣẹ̀dá, ọba tí ń pani mọ́ bí ẹyin ojú, ọba tí ń ṣọ́ wa, tí ń kẹ́ wa, tí ń gẹ̀ wá lójoojúmọ́, ọba tó mí ẹ̀mí ìyè sí wa nínú, ọba tí ń rán màlẹ́kà tí máa ń jí ní kùtùkùtù òwúrọ̀ pé kó wọlé wa, kó kànlẹ̀kùn ẹnu ọ̀nà lé wa lásìkò ìgbà tá a bá ń sẹ̀mí. Ọlọ́run ọba yìí ni mo gbóṣùbà káre láyé fún. Lẹ́yìn ẹ̀ ni mo kí gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíbí jákèjádò àgbáyé. Lẹ́yìn ẹ̀ ni mo kí ẹkẹ́ tí mo lérò gidigbe, àtàǹpàkò tí ọ̀jẹ́ kọ́wọ́ dì lágbà, etí tí ọ̀jẹ́ kórí ọ̀dà bí àpólà agi, àwọn igi tó ṣe légbè lẹ́yìn ọgbà ìyún náà làwọn olólùfẹ́ wa tó jẹ́ pé bí ọ̀bá sẹ́yìn kò sí àwa. Bí bá a ṣe bá ń sè, bí bá a lá ọ̀bá ńlá, bá a ṣe ó sè lórí asán ni. Bí ọ̀bá sóǹgbìn, kí ló ń ká fẹ́ ká? Bóǹká ọ̀bá ká, òǹgbẹ ó kàn wulẹ̀ gbìn ṣòfò. Àkàndọ̀rọ̀ Awíkonko, mo dúpẹ́ olórí àdá àdá tán lọ gbogbo yín. Ńbo la fẹ́ lọ lónìí? Ńbo la fẹ́ yà? Ẹni ó bá bú mi lẹ́yìn mi, ìfà ló kó. Béèyàn bá bú mi lójú mi, yọkàndé nù yọ. Ẹni ó bá wá búran Yorùbá tó bú àṣà àti nǹkan ìṣẹ̀ǹbáyé tiwa lẹ́yìn mi, òun tọ̀ mo kí kú oríire. Ṣùgbọ́n ẹni ó ta sí àgẹ̀rẹ̀ ńgbà mo wà ńbẹ̀, tí mo wà láyé, tí mo wà láàyè, òun tọ̀ wọ́n gbà á ní àkìpọ̀, ní àwọn kún àkìpọ̀ àkìmọ́lẹ̀ àṣẹ́dànù pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ Olúwo tẹ̀yìn àgbà wò ń wò níran náà ló tún déwájú mi o. Àpilẹ̀kọ kan lọ́wọ́ mi tẹ̀. Àpilẹ̀kọ ọ̀hún ni wọ́n pe àkọlé ẹ̀ tán, pe àkórí ẹ̀ ní Olúwo, do your revolution in Islam, not on ìṣẹ̀ṣe. Bó o bá fẹ́ gbẹnu sọ̀rọ̀, tó fẹ́ jà fún, tó fẹ́ polongo, ó ṣe ṣe fún ẹ̀sìn Islam, má ṣe fún ìṣẹ̀ṣe tiwa, torí pé ó ti ń di gbọmọgbọmọ. Olúwo Ọba Abdulrasheed Adéwálé Àkànbí láti máa pé òun fún àwọn ọba tó kù nímọ̀ràn, wọ́n má sòòṣà mọ́, kí wọ́n má bọ̀ òòṣà mọ́, kí wọ́n má bọ́ ọ́gún mọ́. Òòṣà tó gbé ọ dépò, ó jẹ́ nǹkan àrífín àti nǹkan ìtìjú kọ́bọ̀ pé òun fáwọn ọba nímọ̀ràn sin Ọlọ́run. Ta ni ò sin Ọlọ́run tẹ́lẹ̀ láàrin wọn? Ta ni ò lẹ́sìn láàrin wọn? Ṣùgbọ́n ọba ò sí lórí ẹ̀sìn, ọba ò sì jọba lórí ẹ̀sìn, ọba ò sì torí ẹ̀sìn jọba, ọba jọba nítorí àṣà. Àwọn tó lúwọ́ mọ̀ ló wà níwájú mi ta fẹ́ ṣàlàyé fọba yìí. Lóòótọ́, ará ilé ẹni tí ń jẹ kòkòrò tí ọ̀dà tá a fọhùn òrùn ẹ̀rẹ́ rẹ lè má jẹ́ ká sùn.
Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ, òrùn ẹ̀rẹ́ ti bá wọn lára mu, kò ní túmọ̀ sí wọn, torí pé kì í tòní kì í sàná wọn. Ẹni tí ń bọ́kọ tí ń hanrun sùn, ó ti gbà ní kádàrá, ó ti gbà lágbélébùú. Ẹni ó fẹ́yàwó tí ń hanrun, ó ti gbà pé gúgúrú tọ́lọ́hún ọba dà sóun lágbádá nu kó nǹkan mọ̀ yẹn ló kù. Lélẹ̀ tó túmọ̀ sí pé kò sẹ́ni tí ò ní àléébù ara. Àwọn èèyàn tó bá súnmọ́ wọn, wọ́n máa ń gbà wọ́n gba àléébù wọn ni. Ẹ̀já pé àwọn àgbà àyà kan ní wò ó, wọ́n gbà àléébù Olúwo mọ́ra. Àwọn eléyìí ò lè sọ̀rọ̀, wọn ò lè dún, bẹ́ẹ̀ ni wọn ò lè pariwo. Àwọn tí wọ́n ń pariwo tó jẹ́ eléyìí tó lọ́pọlọ, tí wọ́n tán ní làákàyè àtàròjinlẹ̀, tí wọ́n mọ̀ wípé arákùnrin yìí ń dójú tì wá ni, ohun tí wọn ò jákè, bóun wọn bá jákè, àwọn kọ̀lọ̀ràn sí agbẹ̀yìnbẹ́bọ jẹ́ ẹrú òkè ọ̀hún, àwọn náà ni wọ́n jáde láti takò wọ́n. Ńbẹ̀ kọ́ là ń lọ. Àwọn ò pé kí Gàmbàrí ọmọ sùn rárá. Bí ọba ti kìran tiwa kò níyọnu. A sọ wípé kọ́mọdé ọmọ dẹ́tẹ̀ bọ́ba ti lè nìkan gbénú gbó. Kò sẹ́ni tó ní kẹ́nìkan ọmọ polongo ẹ̀sìn, ṣùgbọ́n kọ́ mọ́ yẹpẹrẹ àṣà làwa ń wí, torí pé bá a bá ń bú ẹtù, orí ó sì máa tawó. Eléyìí ó túmọ̀ sí pé ìdálù nìṣèlú, ó ní bọ́n ṣe tẹ̀lú oníkálukú dò. Àṣà ìṣẹ̀ǹbáyé ni wọ́n fi tẹ ilẹ̀ Yorùbá dó. Gbogbo ìlú kọ̀ọ̀kan tó súyọ ńlẹ̀ Yorùbá lónìí, ńlẹ̀ káàárọ̀ òjìrè lónìí, àṣà wọn fi tẹ́ dó, ifá wọn fi tẹ́ dó. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló nífà ìṣẹ̀ǹtẹ̀lẹ̀ wọn. Bóò ni yóò ṣe wá dagbede méjì ayé táwọn kan wá rú jáde páwọn gbẹ̀sìn àjèjì, àwọn wá fẹ́ gbé ẹ̀sìn lórí ìṣẹ̀ṣe? Ẹ rí i pé bí wọ́n bá ń tara wọn lókù, kò lè ṣeé ṣe. Yóò bí gè, yóò bá dùn bí ntí yóò bí náà ní bí yìí. Àkàndá, ẹ má jẹ́ kí n wá ń jìnnà lórí àkàwé, torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wa, a kò sì bẹ́ẹ̀ nìkankan dọ́rẹ̀ẹ́. Ntí ò ní bọ̀wọ̀ fẹ́ nìkankan, àkókò ni òru ọ̀mẹ́ni ọ̀wọ̀ ó dífá fún wọ̀ọ́ta nù. Ọ̀gbọ́ Yorùbá ni, Yorùbá ni tó bá jẹ́ ọjẹ́ sílé yín, ntọ́ bá dà ọ̀dà sápò ara rẹ̀. Adíá fún àkókò kan, àkókò kan tó lòun ní tá a bẹ̀rù láyé, òru ni òru ọ̀mẹ́ni ọ̀wọ̀. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn á ní wọ́n ta ni, èmi ni ìwọ ta ni. Bó o bá dárúkọ ẹ, kò sẹ́ni tí ó sílẹ̀kùn fún ọ lóru. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹja tẹ̀ ẹ́ síwájú. Olúwo, do your revolution in Islam, not on Ìṣẹ̀ṣe. We must speak plainly. The Oluwo of Iwo is free to practice his religion, but he should do so without attempting to rewrite the sacred fabric of Yoruba tradition, the same tradition that crowns him Oba in the first place. Àṣà àti ìlànà pẹ̀lú ohun ìṣẹ̀ṣe, pẹ̀lú ohun àjogúnbá tó gbé Olúwo dépò tàbí tó gbé kọ̀ọ̀kan nínú àwọn ọba, ọba ọ̀bàyéjẹ́, àwọn ọba wèrè, àwọn ọba tó gba wèrè mẹ́sìn, tí wọ́n ní lọ́kàn wípé àwọn lè mú àtúnṣe bá àṣà wa. Ẹ̀ ń bá fẹ́ ṣe bẹ́ẹ̀, yóò jẹ́ ń tá a mọ̀ tó ní làákàyè, tó lọ́pọlọ pípé, tó ní àgbékalẹ̀ tó wuyì, tó mọ́yán lórí, tó jẹ́ ìtẹ́wọ́gbà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn ká máa mú àyípadà dé bá nǹkan pẹ̀lú àgbékalẹ̀ tó tọ̀nà, ọ̀rọ̀ ìṣírí, ọ̀rọ̀ ìpenisákíyèsí, ọ̀rọ̀ ìránnilétí, ọ̀rọ̀ ìtanilólobó, ọ̀rọ̀ ìjíni lójú oorun, tó jẹ́ pé bọ́n bá ṣe ń sọ lèèyàn náà máa ń mérí pé, "Ah, òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ o, ah, òótọ́ lẹ́ ń sọ, ah, ronú débẹ̀ tẹ́lẹ̀ ni." Kì í ṣe oníjàgídíjàgan, kì í ṣẹni tó ń ṣe é láti takọ ẹlòmíì. Polongo tiẹ̀, má dá sí tẹni ẹlẹ́ni, kò sí ní tọkàn ọ lórí ẹ̀. Ẹ jẹ́ àjọ wò ó ní àyín. Òun náà ni pé if Ọba Abdulrasheed Adéwálé Àkànbí wishes to lead a revolution, let it be within Islam. Bọ́ba Adéwálé Abdulrasheed Àkànbí tó bá fẹ́ ṣáájú ìpolongo ikọ̀ lórí báyìí láṣẹ ṣe, kó jẹ́ lórí Islam lásán o. Ibi tó bá gbá kàràdé ni ojóde o. Ẹ pé kó má gbé sàárà rẹ̀ kọjá mọ́sálásí, kó má gbé ìpèsè rẹ̀ kọjá ṣọ́ọ̀ṣì, kó má gbẹ̀bọ rẹ̀ kọjá oríta. Not Ìṣẹ̀ṣe, the ancestral spiritual and cultural foundation that gave birth to the Yoruba monarchy itself. Bí ó bá sí ìṣẹ̀ṣe, tí kò sí àṣà, kò síbi tí ipò ọba ò ti wù jáde. Kò síbi ẹni fẹ́ sọ, kò síbi tí ipò ọba ò ti wù jáde. Orí ló dúró fágbọ̀n mú mi. Inú fálá ti yọ fátìmọ́, nínú nǹkan kan ní nǹkan kan ti jáde. He is attacking the very roots of his identity while wearing its symbols, a contradiction too glaring to ignore. Ọgbádé ọba lérí, ọwẹ̀wù ọba sọ́rùn, odó sápèrè ọba, òǹdó ọkọ̀ ọba, ọwá ń ṣiṣẹ́ tako gbogbo tí ń bẹ lára rẹ̀. Kò ní túmọ̀ sí ọ láti wọ gbogbo nǹkan yẹn, láti kólẹ̀kẹ́ ọrùn, láti jẹ́ láti dáhùn fún ọba kan pé kábíyèsí ó kó sì dá wọn lóhùn. Ṣùgbọ́n nira fún ọ láti fìgbàgbọ́ ẹ sínú àṣà ọ̀hún, láti gbé àṣà ọ̀hún lárugẹ. Ọ̀ ń dáhùn fún àṣà míì tọ́ ọ mọ orírun rẹ̀, tọ́ ọ mọ ibi táṣà ọ̀hún ti jẹ wá. Kí ni yóò túmọ̀ sí? Ó ní wípé let's be clear. One, the aṣọ òkè wears is ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni àbáṣọ àwọn lárúbáwá ni òfì tó kó sọ́rùn. Olúwo tí ẹ̀wí ń jò ní nípa àwọn ọba tí wọ́n ń wọ aṣọ funfun pé wọ́n ń pe àwọn èèyàn sí ìbọ̀rìṣà ni. Àwa ni á béèrè lọ́wọ́ ẹ̀ ń bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àrí ọtọ́ fárí kodoro odidi ọba tán là gbọ́dọ̀ látàrí ọba ń ta látàrí ipò rèé sẹ̀sìn àjèjì, ọlọ́ọ̀lọ́ mọ́kà, ọlọ́ fojú ló ń jẹ́ ọwá dánrí kodoro odidi ọba, à ń látàrí rẹ tí ń kọ́ mọ̀nà nú òrùn. Aṣọ funfun yìí náà lọmọ lọ́mọ́rùn. Gbogbo àwọn tí wọ́n ń re mọ́kà, aṣọ funfun ní mọ̀ ń bẹ lára wọn. Gbogbo àwọn àfa àjàlámíà funfun wọn máa wọ̀. Ó túmọ̀ sí pábọ̀rìṣà lẹ́yìn náà. Ajẹ́pọ̀ òòṣà wọn ń bọ̀ mọ́kà, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ́tọ̀ wọṣọ funfun náà ti dábọ̀rìṣà. The ìlẹ̀kẹ̀ adorning his neck is ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni, àbí wọ́n ń lò lẹ̀kẹ̀ mọ́kà ni? Ìṣẹ̀ṣe ni ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ ṣẹ́gi, ìlẹ̀kẹ̀ yùn, ìlẹ̀kẹ̀ lágídígba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá ló lédè, Yorùbá ló ní àṣà àti ìṣe tó kún tí ì sáàbọ̀. Àwọn olórí burúkú kan ò lè dé lọ́sàn gangan kí wọ́n láwọn wá bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀tọ̀ ní bọ́rìṣà. Tá a bá wá bọ àwọn òrìṣà wa, kò túmọ̀ sí pà nígbàgbọ́ nú Ọlọ́run. À ń rántí àwọn tó ti lọ ni. Gbogbo ẹni tí ń lọ Mọ́kà lónìí, a fẹ́ lọ wo sàrí ànábì, bọ́rìṣà kan náà nù. Ntẹ́ ẹ̀ gbọ́dọ̀ má ṣe lọ́dọọdún. Sọ wá burú báwa náà bá rántí Ògún lọ́dún, bá bá rántí Ṣàngó lọ́dún, bá bá rántí Ọya lọ́dún, bá rántí Ọbàtálá lọ́dún. Ìlú wo ni wọn ò kí ń tí ṣe dé? Ìwó dé, Ẹdẹ dé, Òṣogbo dé. Ìlú wo náà ti láyẹyẹ tán ń ṣe lọ́dọọdún? Ìbọ̀rìṣà náà nu àìgbọ́dọ̀ má ṣe lọ́dún kọ̀ọ̀kan. The Yoruba language speaks to command authority is ìṣẹ̀ṣe. Èdè Yorùbá tó ń sọ lẹ́nu tó fi ń pàṣẹ, aláṣẹ òòṣà ni mí.
Aláṣẹ lórí òrìṣà ni mí. Ìṣẹ̀ṣe ni. Kí ni ń jáṣẹ ní Mọ́kà? Kò sáṣẹ kankan Mọ́kà. Báṣẹ bá ń bẹ Mọ́kà ni, bẹ́ẹ̀ bá ti lọ láyé yín ìbá dá bẹ́ẹ̀ bá ti ń padà dé. Ó wá ní even the crowning rituals that installed him on the throne were done through Ìṣẹ̀ṣe rite, not Islamic ones. So we ask, what has Islam achieved for Yoruba land since its arrival? Ìbéèrè tèmi náà ti béèrè lọ́pọ̀ ọ̀gbà nù. Gbogbo ìlànà tó gbé ọ dórí àpèrè ọba, Mr. Abdulrasheed Adéwálé Àkànbí, ìlànà ìṣẹ̀ṣe ni. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi dépò yẹn, ìṣẹ̀ṣe ni. Ìbéèrè táwa ń béèrè rèé o. Látọjọ́ tí Islam ti dé, níjọ́ tí Christianity ń bọ̀, ó mú ẹ̀kọ́ bọ̀. Bẹ́ẹ̀ ni, Christianity ló mú máa kọ́ máa kọ́ máa kà wá. Bẹ́ẹ̀ ni, Christianity ló mú education wá. Bẹ́ẹ̀ ni, Christianity ló mú ọ̀làjú wá. Bẹ́ẹ̀ ni, gbogbo àtàdùrù, àtàjìtá, àkọrin, àṣe kinní kan, àgbè kinní kan chorus, àgbè kinní kan treble, àgbè kinní kan is Christianity ló mú wá. Tenor leléyìí, soprano leléyìí, Christianity ló mú wá. Bọ́n máa ń kọ hymn nínú church. Nǹkan ìdàgbàsókè tí Christianity mú wá ó pọ̀ jọjọ, ṣùgbọ́n because ẹ̀yin gbàgbọ́ pé ẹ̀ ń bá ti ń wo tẹlifíṣàn gangba míì àràmù ni, ẹni yóò mọ̀ rírì kúrì. Christianity ló embrace almost everything tá à ń jẹ láǹfààní lónìí. Àwa ń béèrè lọ́wọ́ yín sà, Your Majesty Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ẹ list nǹkan mẹ́ta, mẹ́rin, márùn-ún tí Islam mú wọ Nàìjíríà, tí ìbáṣepọ̀ sọ wá dọ̀tá ara wa, tí ìbáṣepọ̀ mú yapa wá, tí ìbáṣepọ̀ máwọn kan burú, tí ìbáṣepọ̀ sọ àwọn èèyàn kan di olóògùn. Ẹ mú jáde fún wa. Wá ní has it united us? Ṣé Islam ti so wá pọ̀? Ntọ́ bá so wá pọ̀, ò ní mọ̀ takò ẹ̀sìn míì, ò ní mọ̀ takò ẹlẹ́sìn míì. Ara àpẹẹrẹ tá a fi mọ̀ wípé ẹ ìṣẹlẹ́sìn nu, ẹlẹ́sìn nìyí. Wá ní has it protected our language? Rárá o. Ǹjẹ́ Islam ti dáàbò bo èdè tiwa, èdè abínibí tiwa? Irọ́. Ẹ ṣàpọ́nlé èdè Lárúbáwá jèdè Yorùbá lọ. Èdè Lárúbáwá sì rèé, kò sí nǹkan kan tá a fi ń ṣe, kò sí nǹkan kan tí ń dà fún yàn. Ọ̀pọ̀ àṣírí yín ló ti ń tú lórí ìtàkùn ayélujára pé ń tẹ́ ń kà nǹkan ló nítumọ̀ kankan sílé ayé wa. Wọ́n ní kùrìsíyù tẹ́ ń kà sókù lára kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú. Gbogbo àṣírí yín ti ń tú lórí ìtàkùn ayélujára, lórí TikTok. Èmi Àkàndá náà ọba yín tọ́ bọ̀ níbi táwọn èèyàn yẹn ń gbé dé ní tìmọ̀ bá ń gbé. Gbówó ọba run, gbówó ọba run ṣe lè yàn ràn lọ́wọ́. Ọmọ tá nà tí ó dẹjọ́ kákúkú lò lálùpà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Has it protected our language, land and culture? Ṣé Islam dáàbò bo èdè wa? Sọ dáàbò bo àṣà wa? Sọ dáàbò bo ilẹ̀ wa? Lọ́nà wo? Lọ́nà wo? Ẹ sọ fún wa. Kò dáàbò bo nǹkan kan lára wa. Wá ní or has it only divided us? Ó pín aníyà ni, ó yà wá nípa ni, alienated our people from their roots. Ó ń jẹ́ káwọn èèyàn gbàgbé ìpìlẹ̀ wọn, wíwá ń jẹ́ kí ìyà ó jẹ wọ́n. Ìyà ó tí ì wá jẹ wọ́n, ìyà ó padà jẹ wọ́n ju eléyìí tí ń jẹ wọ́n lọ́wọ́ lọ, torí pé odò tó bá soge sórísun rẹ̀ yóò gbẹ táútáú ni. Orísun nìdí omi, gbòǹgbò lókun ẹ̀mí igi, gbòǹgbò wa náà ní ìṣẹ̀ṣe wa níbi tá a ti wá nù. Igi tó bá wá soge sí gbòǹgbò rẹ̀ yóò ṣubú tàbí kó kú. And empowered a mindset that labels our ancestors as idol worshipper. Gbogbo nǹkan tó wá rọ̀ mọ́ Yorùbá nísìnyí, abọ̀rìṣà ni, abọ̀rìṣà nìkan lórúkọ tẹ́ rí fún wa. Kò sẹ́ni tó làkàn lo èdè bí ìran Yorùbá.
Kò sẹ́ni tó lòwe bí ìran Yorùbá. Kò sẹ́ni tó làfiwé bí ìran Yorùbá. Kò sẹ́ni tó ní ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ bí ìran Yorùbá láìsí tòyìnbó ń bẹ̀. Àwa ìran Yorùbá, a lè bára wa sọ̀rọ̀ dáadáa tẹ́yà mi ò ní gbọ́, látàrí àrokò, látàrí ẹnà, látàrí ìfojúsọ̀rọ̀, ìfòféwí, ìyẹ̀gẹ́ ẹnu, ká yín mú lásán, ọmọ tí mo bí tá à ń sọ, ká fàtàǹpàkò bọ́mọ sọ̀rọ̀, ká fẹsẹ̀ lọ́mọ mọ́lẹ̀, ká fẹsẹ̀ tọ́ka nǹkan, ká mí kanlẹ̀ á ti sọ̀rọ̀. Ọmọ ó ti gbọ́jú sókè pé kí ni, kí ló ń ṣe tí ọ̀dà báyìí torí Ọlọ́run? Kí ni màmá yìí tó rí báyìí? Màámi, wọ́n ní kí n wá jẹun, ṣé kí n jẹ́? À jẹ́. Ó ti mọ̀ pé tó o bá jẹ́, iná roro ni. Ṣùgbọ́n tó bá ní àánú jẹ́, ó ti mọ̀ pé wọ́n ní kó jẹ́ nù. Ìran Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ ti jẹ́ káwọn ọmọ àrọ́mọdọ́mọ kí wọ́n máa gbàgbé ẹ̀. Ẹ wá rò páwo fojú rẹ̀ wò yín. Now our forefathers wise, àwọn baba ńlá baba wa mọ̀ gbọ́n o. Spiritual, àwọn baba ńlá baba wa mọ̀ lẹ́sìn o. Wọ́n mọ̀ nígbàgbọ́ nínú tí wọ́n ń sìn o. Àwọn tí wọ́n ń bọ Ṣàngó nígbàgbọ́ nínú Ṣàngó. Àwọn tí wọ́n ń bọ Ọya nígbàgbọ́ nínú Ọya. Bí wọ́n bá ń wọ́ ọmọ wọn ní, àwọn ọlọ́ya ò ní gbàdí Ṣàngó lọ. Àwọn tí wọ́n ń bọ̀ Ògún ò ní gbàdí Ṣàngó náà nígbàdí olóòṣà oko lọ. Àwọn Ọlọ́bàtálá ò lè ẹ́fà yà sídìí Ṣàngó láéláé. Kálukú wọn nígbàgbọ́ nínú tí wọ́n ń sìn. Ìgbàgbọ́ nìyẹn, wọn sì ìtakora wọn. Àwọn Ọlọ́bàtálá máa bá wọn jẹ́ ń jẹ Ògún. Kò sí ti fi ṣe èèyàn, ìfẹ́ la fi ń ṣe gbogbo nǹkan, kò sí ìyapa. Scientific, ìyàwó ló tún nímọ̀ sáyẹ́ǹsì bí ìran Yorùbá? Ẹ sọ fún mi. Kan mú ewé eléyìí mọ́ gbòǹgbò eléyìí mégbò eléyìí, kí wọ́n papọ̀ mọ́ eléyìí, kí wọ́n fi atare sí i, kí wọ́n gé kúlú sọmọ́, kí wọ́n dáná sun, kí wọ́n jó, kí wọ́n fi ṣe nǹkan, kí wọ́n fi sín gbẹ́rẹ́, kí wọ́n fi fọ́kọ mu, àbí kí wọ́n sè lágbo kí wọ́n máa yọ́ mu, àbí kí wọ́n gbó kí wọ́n fi ra ojú nǹkan. Ta ló wà scientific bí ìran Yorùbá, bí ìran káàárọ̀ òjíire? Àwọn Lárúbáwá tẹ̀ ń sọ yìí, how scientific were they? Àwọn Lárúbáwá Saudi Arabia tẹ̀ ń sọ yìí, Amẹ́ríkà ló ń protect wọn. Ìran Yorùbá ni mo ń protect ààrẹ. Njẹ́ ò lè rí ìran Yorùbá tó lọ pọ̀ ọmọ Ghana wá kán wá dáàbò bò? Njẹ́ ò lè rárá fẹ̀ tó lọ pè yàn wá láti Ìjẹ̀bú kó wá protect o? No, àwa là á sọ́bodè wa fúnra wa pẹ̀lú science. Àwa yìí gbọ́njú bá àwọn baba ńlá baba wa kan tí wọ́n máa ń ṣọdẹ, tó jẹ́ pé wọ́n ìjókòó síbi tán sí ń ṣọdẹ, wọ́n máa ń sọ ọ̀nà mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan náà. Olè òsì tó bẹ́ẹ̀ kọjá. Eégún kan bẹ́ẹ̀ lù wá, wọ́n máa ń pè léegun ẹyẹ. Làwọn bàbá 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 wọn, wọ́n bá fẹ́ ṣọdẹ, tán bá gbégi dínà, wọ́n lè má sí ń bẹ̀ o. Ò tó bẹ́ẹ̀ kọ́ fọ́ọ̀kan gé ọ̀hún tiẹ̀ ta. Igi tán gbé sójú ọ̀nà, bọ́ fẹ́ gbé kúò, tiẹ̀ ta. Bọ́ fọwọ́ kàn wọ́n dé bẹ́ẹ̀ bá ọ. Wẹ̀rẹ́ fàtán bá wà, sáyẹ́ǹsì nù. Mo dẹ̀ ti sọ láìmọye ìgbà, ìjọ tẹ bá ti róògùn mọ́gùn, tẹ rí tébílẹ̀tì mọ́gùn, tẹ rábẹ́rẹ́ mọ́gùn, ìjọ náà lẹ tó lè Yorùbá bá lórí ọ̀rọ̀ sáyẹ́ǹsì. Build a system that honoured Olódùmarè, the supreme creator. Bọ́n bá ṣẹbọ sótùtù tán, wọ́n ó tún gbé sókè báyìí náà ni. Wọ́n á ní kí Elédùmarè òjò rí bẹ́ẹ̀. Wọ́n á ní kí Elédùmarè òjò rí bẹ́ẹ̀. Ìgbàgbọ́ kan òjò bá ń lọ. The supreme creator through sacred oracles like Ifá. Ntí Ifá bá sọ là ń tẹ̀lé, ayé wa sì ń rojú. Yàtọ̀ sí ìsìn tá a la nígbàgbọ́ nu Christianity àti Islam lọ. Ayé wọ̀ balance náà, ogun ilé ayé wa pọ̀ sí, ìjínigbé pọ̀ sí, ìgémọ̀sọ̀gùn owó pọ̀ sí, ìṣẹ́ àtòsí pọ̀ sí, àwọn aṣẹ́wó pọ̀ sí, ọmọ ẹgbẹ́ òkùnkùn pọ̀ sí, àwọn jìbìtì pọ̀ sí, àwọn olè aláfọ̀ọ́rá pọ̀ sí.
What are we talking about? Kò dẹ̀ rí bẹ́ẹ̀ ń gbà àwọn baba ńlá baba wa, kò rí bẹ́ẹ̀. Without the need to demonize any other culture. Wọn ò kí ń fẹnu kan àṣà aláṣà. That system is not idol worship. Àwọn baba ńlá baba wa ti ní ètò ìṣèjọba tiwọn látilẹ̀, wọ́n ti létò ìdájọ́, wọ́n ti ní túbú, ká tiẹ̀ tó mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ prison. It is ìṣẹ̀ṣe, a deeply philosophical, ethical and communal worldview rooted in balance, justice and reverence for life. Bó ṣe rí nu. Olúwo's declaration that kingship should no longer be tied to ancestral rights is dangerous. Kéèyàn sọ wípé ipò ọba kò yẹ kó jẹ́ ti ìdílé ọba nìkan, ṣé ẹ rí i pé nǹkan mìíràn ti ń ṣẹlẹ̀? Àkàndá, kí n tó tẹ̀ wájú, ẹ jẹ́ n yá ìṣẹ́jú 2 lò nínú ìṣẹ́jú yín. Pẹ̀lú ògo Ọlọ́run, tí n bá dé, ká fẹnu ẹ̀ gúnlẹ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agfield Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Ọ̀dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Ruben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé béèyàn bá já dẹ́rìn pòṣónú, bó bá fẹ́, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá Tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí, àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlù wa, á ròlù wa, á ròlù wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú, àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹ́ àmú nílàkọjá wọn, àwọn kan àìsàn nílàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpojú kan, àwọn kan àwòbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tó ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní ẹ̀ bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Ẹ̀ bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá. Because n ti ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn. And then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá a tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, a ní fẹ́ ṣe a kàn mọ̀ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, òun gbà mo dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ọ̀rọ̀ náà báyọ̀, màmá
Ẹja wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ńlẹ̀ wá sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ wòlíì bó lè yóò sì kú.
Ojú kan náà ní wà. Ojú kan ní ń wà, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré nu ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìdàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Ká má fọlọ́run sípò èèyàn, ká má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Ó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ orí WhatsApp lẹ́ máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kó kẹ́ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Ṣẹ́gbọ́n nǹkan tí mo kà gbẹ̀yìn. Olúwo's declaration that kingship should no longer be tied to ancestral rights Is dangerous. Ẹ ti gbọ́rọ̀ ẹ̀ rí ńgbà tó dìde ọba bá ní ẹ wo ipò ọba gan-an, ìsáwọn ọmọ ọba nìkan ló yẹ kó máa jẹ́. Ẹ dẹ̀ fura sáwọn nǹkan kan pé what if, ṣé ò ṣeé ṣe ni, ṣó ṣeé ṣe ni, kó má jẹ́ pé ntakata jẹ tàbí ntakata ṣe ní fi lọ́mọ ẹgbẹ́ ẹ̀. It undermines the essence of Obaship and promotes confusion among the people. Obaship is not just about sitting on a throne. It is about being the custodian of the people's heritage, land, and spiritual continuity. Continuity yẹn ń làwọn fẹ́ break lójú ọ̀nà. Continuity yẹn náà fẹ́ kó stop lórí ìran, lórí ayé wọn. Wọn mọ̀ wípé àwọn ń kọ̀ tán lẹ̀ fúnra wọn nù. Ọba tó jẹ tìlú tòrò olóòkọ, ntọ́jẹ tìlú dàrú olóòkọ, ọba tó jẹ táyì padà rere dé olóòkọ, ntọ́jẹ táyì padà burúkú dé olóòkọ. Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lórí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú kò ní tán láéláé. Ntòlúwo ńkọ lọ́wọ́ kò ní tán láéláé. Ntí gbogbo ọba ńkọ pátápátá kò ní tán láéláé. Ntàwọn ìrandíran ṣe sẹ́yìn à ń sọ lónìí. Oore ọ̀fẹ́ táwọn kàn ní ni pé kò sí social media lásìkò wọn, kò sí kámẹ́rà lásìkò wọn, kò sí record lásìkò wọn, kò sí recording lásìkò wọn. Ẹ̀yin tẹ́ wà nísìnyí, ẹ mọ̀ pé láti check ara yín, láti checkmate ara yín dáadáa. Wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, àwọn blogger tó pọ̀ gan, wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o. Ọmọlẹ́kà kọ́ ní ń kọsẹ́ yín lẹ̀ báyìí. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí dára, àtẹ̀ntọ́ mọ̀ sọ, àtẹ̀ntí ọmọ sọ, ẹ̀ bá ti gbé fóònù wájú, wọ́n ń kọsẹ́ yín lẹ̀, wọ́n sà fún yín kẹ́ ẹ̀ tó kúrò láyé. If the Oluwo no longer aligns with this sacred duty, then with all due respect, he should vacate the stool and lead a religious mission, not a royal one. Bólúwo bá ríra ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó pọ̀ jù fún àṣà, ìṣẹ̀ṣe àti nǹkan àjogúnbá wa, kábíyèsí, honourably, ẹ lè kúrò lórí àpèrè kẹ́ ẹ kúkú gbé ṣéèkì lárugẹ, káwọn yóò sì tẹ̀lé yín, kẹ́ ẹ wá sọ wípé ẹ̀sìn ńlẹ̀ fẹ́ jà fún, kì í ṣèràn káàárọ̀ òjíire bí. We are very much in alignment with ìṣẹ̀ṣe and we will continue to preserve it. Àwa o, ìṣẹ̀ṣe pọ́nbélé ni wá o, ojú ò tì wá, ara ò ṣe wá, ẹsẹ̀ wọ ọ̀kọ́lẹ̀, a lè fọwọ́ ẹ̀ gbáyà níbikíbi, láàyè káàyè, nígbàkúgbà, lọ́jọ́kọ́jọ́, lásìkò kásìkò wípé ọmọ káàárọ̀ òjíire tòótọ́ làwa ṣe. A nígbàgbọ́ nínú gbogbo ẹ̀sìn, a nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, a ní ìbọ̀wọ̀ fún gbogbo ẹ̀sìn tó kù. We are very much alignment with Ìṣẹ̀ṣe and we will continue to preserve it because without Ìṣẹ̀ṣe, there is no Yoruba. Let Oluwo practice his Islam with dignity and sincerity, but let him also leave Yoruba tradition to those who honor it fully. I rest my case. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀, àbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí inú ẹ̀ ní tó gbé dodidi. Àti gba kábíyèsí Olúwo nímọ̀ràn, tìpátìkúùkù kọ́ lèèyàn fi ṣe nǹkan ntí ọ̀bá rọ̀yàn lọ́rùn mọ́, ìyá máa bọ́ọ̀lẹ̀. Ẹ wo kínní ìmọ̀wọ́ romi, ìyẹn ó sì bọ́lẹ̀kẹ̀, ó sì bọ́ tọrùn kúò. Adé ìmọ́rùn wọ̀ mi, ìyẹn ó sì ṣe kúò, ó sì gbé kalẹ̀. Kò sọ́lọ́pàá tí mú ní sí ìyẹn léegun bàbá ẹni ó jó kò sì jó mọ́nu alágbàá kan kì í mú ní sí. Ẹ má fẹnu àbùkù ẹnu ẹ̀tẹ́ kan àṣà tí nǹkan ṣẹ̀ǹbáyé ìran Yorùbá mọ́ o. Kábíyèsí Olúwo, a sọ pé kẹ́ ẹ má gbé ẹ̀sìn yín lárugẹ, ẹ lórí ọ̀fẹ́. You have freedom to religion, freedom of religion, freedom of speech, freedom of expression, freedom of association. Kì í ṣe láti tako freedom ẹlòmíì.
Ògún bíbọ, freedom àwọn kan ní o. Àṣà ìbílẹ̀ tiwọn, àṣà ìdílé tiwọn nìyẹn. Bọ́n ṣe ń jọba ràn tí ni wọ́n ń bọ̀gún níran tiwọn. Bọ́ọ̀lù ìfẹ́ fi ti ń dí tiwọn lọ́wọ́. Àwọn oníṣàngó, ìṣẹ̀ṣe ìran tiwọn nìyẹn, ní táwọn jogún bá nù. Àwọn eléégún, ìṣẹ̀ṣe ìran tiwọn nìyẹn. Kápẹ́ kólóró ọmọ sọ̀rọ̀, kápẹ́ kólóró ọmọ ṣìṣẹ̀ṣe tiwọn, ó tako freedom of expression, freedom of association, freedom of gathering, freedom of religion, ó tako o. Àkàndọ̀rọ̀ Awíkonko ìyẹn ni ó dùn náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún àti ìkówójọ tí iléeṣẹ́ rédíò tuntun tá a fẹ́ ní, tá a nígbàgbọ́ nú Ọlọ́run. Bó bá ní ọ̀nà kan tàbí kejì tẹ́ ẹ ti wò pé ẹ ti lè kún wa lọ́wọ́, ẹ ti lè ràn wá lọ́wọ́, ẹ ti lè darapọ̀ mọ́ wa, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá ń fi sí +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọ̀ mí, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ́n. Ẹ má gbàgbé, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +234 904 851 9362. Àjùwàṣe o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.